Gbogbo Glo 20 years anniversary ẹ̀yin Glo ọ̀rọ̀ mi. Gbogbo gọ́bẹ̀ FCMB gbogbo yín pátá ẹ ò gbọ́dọ̀ gbọ́dọ̀ ní ẹ̀rẹ́ bàálù. Túndé bọ́jọ́ tó ní gidi Ìṣọ̀lá ni ẹran ní sí. Bọ́jọ́ tó ní gidi Ìṣọ̀lá ni ẹran ní sí. A ò tiẹ̀ lanu sọ́ọ̀tọ̀ ẹ mọ̀ o. Bóyá àlùjọ wà lẹ́yìn tó sì jọjú. Àlùjọ wà lẹ́yìn tó sì jọjú. Bóyá gbogbo ọmọ Ìjẹ̀bú ọwọ́ yín dà ẹ jẹ́ ká rọ́wọ́ yín o. Orí rẹ̀ kan ti ń bọ̀ níjẹ̀bú. Ó yá ìpariwo nóyìn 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 Ìjẹ̀bú State nóyìn nóyìn. Ọmọ Ìjẹ̀bú ọwọ́ yín dà ẹ jẹ́ ká rọ́wọ́ yín. Ẹ sọ fún wọn wípé àwọn dà wọn ò dá dán mọ́, àwọn dà wọn ò ní lóko. Dídán ni yóò máa dán iṣẹ́ Olúwa ẹ̀yẹ́ máa tù wò. Dídán ni yóò máa dán iṣẹ́ Olúwa ẹ̀yẹ́ máa tù wò. Ìgbàgbà náà ìwà yóò máa dùn o. Èmi ló ń bá ọmọjà o, ìlara ìlara. Kábíyèsí Awùjalẹ̀ mo dá dúró náà nítorí bàbá wa ọba Dr. Síkírù Bábù.
Please, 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 don't stand there. Don't stand there, please. Thank you very much. Thank you much. Mrs. Yinka Ogundimu, we recognize you. Thank you for being there. Once again, if you do not have anything doing there, we don't want to embarrass, we don't want to tell the security men to send you out of this place. Please, for God's sake, out of courtesy, leave.
Ẹgbẹ́ bá ti sókè gbogbo Glo 20 years anniversary. Ẹ̀yin Glo ọ̀rọ̀ mi. Gbogbo gọ́bẹ̀ FCMB gbogbo yín pátá. Ẹ ò gbọ́dọ̀ gbọ́dọ̀ ní ẹ̀wẹ́ bàálù. Túnde bọ́jọ́ torí gidi, Ìṣọ̀lá ni ẹran ní sí. Bọ́jọ́ torí gidi, Ìṣọ̀lá ni ẹran ní sí. A ò tiẹ̀ lanu sọ́ọ̀tọ̀ kẹmọ̀ o. Bóyá àlùjọ wà lẹ́yìn tó sì jọjú, àlùjọ wà lẹ́yìn tó sì jọjú. Bóyá gbogbo ọmọ Ìjẹ̀bú ọwọ́ yín dà, ẹ jẹ́ ká rọ́wọ́ yín o. Oríire kan ti ń bọ̀ níjẹ̀bú. Ó yá ìpariwo náì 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 Ìjẹ̀bú State náì náì. Ọmọ Ìjẹ̀bú ọwọ́ yín dà, ẹ jẹ́ ká rọ́wọ́ yín. Ẹ sọ fún wọn wípé àwọn dà wọn ò dá dán mọ́, àwọn dà wọn ò ní dókò. Dídán ni yóò máa dán iṣẹ́ Olúwa ẹ̀yẹ́ máa tù wò. Dídán ni yóò máa dán iṣẹ́ Olúwa ẹ̀yẹ́ máa tù wò. Ìgbàgbà náà ìwà yóò máa dùn o. Èmi ló ń bá wọn jà o. Ìlara ìlara. Kábíyèsí Awùjalẹ̀ mo dá ẹ̀dúró náà nítorí bàbá wa ọba Dr. Síkírù Awùjalẹ̀. Awùjalẹ̀ kí wọ́n fọwọ́ ṣe, kí wọ́n fọwọ́ ṣe. Wérò wérò lẹ́yìn ẹ̀ òwò níjọ́lá ìwà ẹ̀ o. Sùúrù dára púpọ̀, sùúrù dára púpọ̀, inú bíbí iṣẹ́ àdánù ni. Ó yá ẹ̀yin Glo tó bá wá ṣe bẹ́ẹ̀. Ọ̀túnba Mike Adenuga, Ọ̀túnba Mike Adenuga, ó ti pógún ọdún tẹ́tí ń sponsor Ojúde Ọba Ọ̀túnba Mike Adenuga. Ó yá o, Ọ̀túnba ta ló ń sọ báwo ní bàbá ayé àní bàbá. Global Cup ta ló sọ báwo. Ẹfún mi lálùjọ tó rí bọ́rọ́bọ́rọ́. Ó yá o, gbogbo global cup orí mùsùlùmí náà ni. Ó yá iṣẹ́ Olúwa kò tẹ̀lé tó lé, iṣẹ́ Olúwa kò bàbá lọ. Iṣẹ́ Olúwa kò tẹ̀lé tó lé, iṣẹ́ Olúwa kò bàbá lọ. Lọ́lọ́run ọba ti gbé àga, lọ́lọ́run ọba ti gbé àga, ọ̀kan fi bínú àbí bẹ́ẹ̀ kan ló. Ló bá kọ́ ọmọ lórí gbogbo network ní Nàìjíríà, kápẹ́ lórí bọ́lórí gbà olórí kọ̀ọ̀kan gbọ́dọ̀ báwọn tó gbé olórí tó lórí lọ. Òkúta àjọ náà mọ́sílẹ̀. Kábíyèsí Àwùjalẹ̀ ẹ máa gbọ́. Nítorí Ìjẹ̀bú State, Bàrẹ́ni tó ń bínú Dr. Síkírù Àwùjalẹ̀. Ẹ jẹ́ ká kọrin fún wọn wípé àwọn tó ń bá wa jẹ́ tó ń bá wa jẹ́. Yóò padà bàjẹ́ fún wọn ni. Bóyá egungun jọ bí ẹ tí ì rí nǹkan kan, ẹ tí ì rí nǹkan kan. Ẹ̀yin tí ìwà sáyidá, gbogbo ilẹ̀ ó ń tara jẹta. Bóyá kọ́kọ́ fún wípé Ẹ̀wẹ̀ só ọmọ alárẹ̀. Ẹ̀wẹ̀ só ọmọ alárẹ̀. Ẹ̀wẹ̀ só. Mẹ́lẹ̀ fọ̀rọ̀ Ìjẹ̀bú ṣeré, mẹ́lẹ̀ fọ̀rọ̀ Ìjẹ̀bú ṣàwàdà o. Ọ̀yà káwa pé káwáyé, káwa pé káwáyé, káwáyé, káwáyé ọmọ. Ọmọ Ìjẹ̀bú wà lára o, àwa ni. Ìjẹ̀bú wà lára o, àwa ni. Túndé inú mi ń dùn pé mo jọmọ Ìjẹ̀bú. Inú mi ń dùn pé mo jọmọ Ìjẹ̀bú. Tí mo bá táyé wá Ìjẹ̀bú ní kọ́lé mi sí. Bóyá ẹ̀wẹ̀ tó ọmọ alárẹ̀. Ẹ̀wẹ̀ tó ọmọ alárẹ̀. Mélèé fọ̀rọ̀ Ìjẹ̀bú ṣeré, mélèé fọ̀rọ̀ Ìjẹ̀bú ṣàwàdà o.
Àfikún ọdún ẹkún ọmọdún darí ra wọn. Akẹ́kọ̀ọ́ ọdún ẹkún ọmọdún darí ra wọn. Gbogbo ọmọ Ìjẹ̀bú màkọ́dún. Ìjẹ̀bú òde alùlù. Ìjẹ̀bú òde alùlù. Ìjọba Àwọn ẹgbẹ́rẹ́gbẹ́ ìyọ̀lá kọ̀tún wọn ṣọ́gbà tó bá Àwùjalẹ̀ o.
Bọ́bà gùntàn o, bóyá o, ọmọ bá làwọn ń ṣe.
Ọba Adétọ̀nà Adépẹ́ lórí o. Ìjẹ̀bú Òde o.
Bọ́bà ń gùn tẹ́lẹ̀gbẹ́ wa.
Ìjẹ̀bú Òde o.
Ṣebí bàbá wa lónìí o, ká máa rìn ká máa yan fàǹdà.
Ìjẹ̀bú Òde o. Ìjẹ̀bú Òde. Ìjẹ̀bú Òde o. Ìjẹ̀bú Òde ẹni. Ìjẹ̀bú Òde o. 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 Àwúrẹ̀ Ìjẹ̀bú Òde o. Ìjẹ̀bú Òde o. Ìjẹ̀bú Òde o. Òrìṣà Ìjẹ̀bú mo bá Àwùjalẹ̀ ìbá ẹni. Ìjẹ̀bú Òde o. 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 Aṣọ́dún ẹ̀rọ àwọn ṣèmí lágbára Èdùmàrè o. Ìjẹ̀bú Òde o. Ìjẹ̀bú Òde o. Ìjẹ̀bú Òde o. Ìjẹ̀bú Òde o.
Orúkọ mi ni Honourable Salami Quadri. Salami Quadri. À ń ṣe ayẹyẹ ojúde ọba ti ọdún yìí nílùú Ìjẹ̀bú-Òde. A kú ọdún o. Àwa ni ẹ̀mí wa ṣọ̀pọ̀. Ojúde ọba jẹ́ ayẹyẹ tí a máa ń ṣe ní ọjọ́ kẹta ìjọ Iléyá. Ní ọ̀nà tí ó ṣe wípé gbogbo ọmọ Ìjẹ̀bú wọ́n máa túyáyá túyàyà síta láti wá kí aláìlúwà ọba Dr. Àwùjalẹ̀ kú ọdún kú ìyèdún. Àwọn rẹ́gbẹ́rẹ́gbẹ́ náà wọ́n máa jáde láti ṣe ayẹyẹ pẹ̀lú Àwùjalẹ̀. Àwọn ẹlẹ́ṣin ẹlẹ́ṣin, àwọn balógun balógun láàrin nílùú Ìjẹ̀bú-Òde wọ́n máa túyáyá láti ṣàjọyọ̀ pẹ̀lú Àwùjalẹ̀ láti kí ọba kú ọdún.
Àǹfààní tí ó wá ṣe fún àwọn ọmọ Ìjẹ̀bú ni pé ó fún wa lóore ọ̀fẹ́ láti jáde, láti tún ríra wa, láti bára wa ṣe àjọyọ̀ ọdún èyí tí wọ́n ti ń ṣe láti ẹ̀yìn wá títí di àsìkò yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ayé kábíyèsí wa, Aláyélúwà Ọba Dr. Sikiru Káyọ̀dé Adétọ̀nà. A wá ń bẹ Ọlọ́run wípé kí adé kó túbọ̀ pẹ́ lórí, kí ìrùkẹ̀rẹ̀ pẹ́ lọ́rùn, ẹṣin ọba kó jogbo pẹ́, kí bàbá túbọ̀ pẹ́ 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 fún wa.
Ọdún ẹkú àmọ̀dún tàrí wa. Iná mànílọ́wọ́ ọ̀dẹ̀dẹ̀ onílẹ̀ wá sí yàrá. Ọ̀dẹ̀dẹ̀ onílẹ̀ wá sí yàrá. Agé ẹkú ọdún, agé ẹkú ọdún ẹkú àmọ̀dún tàrí wa. Àkíkú ọdún ẹkú àmọ̀dún tàrí wa. Agé ẹkú ọdún, agé ẹkú ọdún ẹkú àmọ̀dún tàrí wa. Gbogbo ọmọ Ìjẹ̀bú aláìmọ̀pọ̀dún Ìjẹ̀bú òde ọ̀rẹ́rẹ́ rúru, Ìjẹ̀bú òde rúru rárá, ìròyìn wọn káwọn ojú bá ó, lójú ọba níjẹ̀bú òde wọn fẹ́ sí dára láàbí ọba. Àwọn rẹ́gbẹ́rẹ́gbẹ́ ìlọ́lá kọ̀tún wọn ṣọ́gbà tó bá òjàlẹ̀ o. Ọba Adétọ̀nà Adépẹ́ lórí o, Ìjẹ̀bú Òde òní bàjẹ́. Ìjẹ̀bú Òde òde, Ìjẹ̀bú Òde òde, Ìjẹ̀bú Òde òde, Ìjẹ̀bú Òde òde, Ìjẹ̀bú Òde mo fẹ́ kẹ́mọ̀ àkórí Ìjẹ̀bú Òde díẹ̀ ní. Ìjẹ̀bú Òde òde, Ìjẹ̀bú Òde òde, Ìjẹ̀bú Òde òde, Ìjẹ̀bú Òde òde, Ìjẹ̀bú Òde mo fẹ́ kẹ́mọ̀ àkórí Ìjẹ̀bú Òde díẹ̀ ní. Ìjẹ̀bú Òde ọmọ ẹlẹ́rìn awúrẹ́ pàṣẹ bẹ́nu. Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú Òde wà. Ìjẹ̀bú Òde mo fẹ́ kẹ́mọ̀ àkórí Ìjẹ̀bú Òde. Òrìṣà Ìjẹ̀bú mo ká Àwùjalẹ̀ ibà ẹni tẹ́lẹ̀. Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú Òde. Aṣọ tó wọ́n ṣe agbára ètò Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú Òde.
Ẹni sọ̀kò kékeré àforí gbòkúta ńlá, alẹ́ ò mẹ́mẹ́mẹ́ ẹ̀ ń pariwo lásán. Omi kànga kọ́ la pẹ̀rẹ́ máa bu o, àwa làgbà èdè, bàbá ní bàbá lójú ọpọ́n. Iná ò gbọ́dọ̀ kú, omi ò gbọ́dọ̀ jó dànù, ìrònú di méjì kábomi sẹ́nu fẹ́ náà. Ẹni ṣe bíríkì tó níṣu ló ń gbé kaná. Béèyàn bá tara àlẹ́ ẹ̀ lọ́pọ̀, ọ̀wọ́n gógó ni ó fowó rà á. Mò ń tẹnu mọ́ lójoojúmọ́. Ká dúpẹ́ fọlọ́dùmarè ọba tó dé wá ládé, ọpẹ́ ló yẹrú Ìṣọ̀lá Egúngún jọbí. Babátúndé olórin òun tèmi tọ́pẹ́ òjọpẹ́ lọ́hùn. Wọ́n ń pè wá lẹ́gbẹ́ olórin adúpẹ́ lọ́wọ́.
Orúkọ mi ni Emmanuel Olúwafẹ́mi Ìdòwú, ẹgbẹ́ Bọ́bà Ṣètẹ́ Akíyẹ Ọkùnrin. Ẹgbẹ́ Bọ́bà Ṣètẹ́ Akíyẹ Ọkùnrin, ó túmọ̀ sí pé àwa jẹ́ ẹgbẹ́ tí ó ń bọ́ba jíròrò lórí ìtẹ́. Bí ó ṣe jẹ́ ìtẹ́, ó jẹ́ ibi tí ọba ń jókòó sí.
Àwọn bá ẹgbẹ́ tó jẹ́ pé à ń bá ọba ṣe ìtẹ́ kí tẹ́gẹ̀ gúnrégé tó má gè dàrú kí tẹ́lẹ̀ gè pé gbogbo wa. Ojúde Ọba jẹ́ ayẹyẹ kan tó jẹ́ wípé ó máa ń kó àwọn ọmọ Ìjẹ̀bú papọ̀ nílé lóko lẹ́yìn odi àtàwọn tó wà ní àjò. Ó jẹ́ ọdún kan tó jẹ́ wípé ó máa ń gbogbo wa wá kájọ papọ̀, kájọ ṣe àríyá, kájọ ríra wa, kájọ wà papọ̀, kájọ ṣe gbogbo ohun mèremère, kájọ máa fara wa lọ́wọ́ sókè. Ẹ kí bàbá pẹ́ pẹ́, bàbá ti pẹ́, wọ́n ti túbọ̀ pẹ́ fún wa. Wọ́n ti fún ìdíje, wọ́n ti túbọ̀ fẹ́ ìdíje. Bá ṣe rí wọn tí wọ́n á dùn, ẹ má rí wọn sunkún. Kí ẹṣin ọba ogun kó túbọ̀ jẹ oko pẹ́. Kí gbogbo ohun tí àwọn ọmọ wọn tí wọ́n kó jẹ, ẹ má ṣíwájú wọn. Kí wọ́n má fojú sunkún ìkọ̀kọ̀ nu wa, inú wa dùn, gbogbo iṣẹ́ ìṣe wa, bá ṣe ń ṣe, bá ṣe ìdùn tó máa dún fún wa. A ní ṣubú sájò, gbogbo àwọn táwa lájò tá a wá sílé, ibi tá a fi sílẹ̀, a máa dé bá níbẹ̀ ní ayọ̀ àti ìdùnnú.
Àkèkú ọdún ẹkú ọmọdún kárí ra wa. Akẹ́kọ̀ọ́ ọdún, akẹ́kọ̀ọ́ ọdún ẹkú ọmọdún kárí ra wa. Ilé ọmọ nílé wa sọ dẹ̀dẹ̀. Ọ̀dẹ̀dẹ̀ onílé wa sí yàrá. Ilé ọmọ nílé wa sọ dẹ̀dẹ̀. Ọ̀dẹ̀dẹ̀ onílé wa sí yàrá. Akẹ́kọ̀ọ́ ọdún, Akẹ́kọ̀ọ́ ọdún ẹkú ọmọdún kárí ra wa. Àkèkú ọdún ẹkú ọmọdún kárí ra wa. Akẹ́kọ̀ọ́ ọdún, akẹ́kọ̀ọ́ ọdún ẹkú ọmọdún kárí ra wa. Gbogbo ọmọ Ìjẹ̀bú aláìmọ̀kàndún Ìjẹ̀bú òde arẹ́rẹ́ rúru. Ìjẹ̀bú òde àrùrù rárá. Ìlú olówó adáwọ̀dún bá ó. Lójú tí ó bá níjẹ̀bú òde wọ́n fẹ́ sí dára láàbí ọba. Àwọn rẹ́gbẹ́rẹ́gbẹ́ ìyọ̀lá kọ̀tún wọn ṣọ́gbà tó bá àwùjalẹ̀ o. Ọba Adétọ̀nà Adédá lórí o. Ìjẹ̀bú Òde òní bàjẹ́. Ìjẹ̀bú Òde òwe. Ìjẹ̀bú Òde òwe. Ìjẹ̀bú Òde òwe. Ìjẹ̀bú Rárá, ìròyìn ọmọ adáwọ̀jú bá ó. Lójúde ọba níjẹ̀bú òde, wọ́n fẹ́ sí dára láàbí ọba. Àwọn rẹ́gbẹ́rẹ́gbẹ́ ìyọ̀lá kọ̀tún wọn ṣọ́gbà tó bá òjàlẹ̀ o. Ọba Adétọ̀nà Adétọ̀ lórí o. Ìjẹ̀bú Òde òní bàjẹ́. Ìjẹ̀bú Òde òwe, Ìjẹ̀bú Òde òwe, Ìjẹ̀bú Òde òwe, Ìjẹ̀bú Òde òwe, Ìjẹ̀bú Òde mo fẹ́ kẹ́ mọ̀, àkòrí Ìjẹ̀bú Òde bí ẹni. Ìjẹ̀bú Òde òwe, Ìjẹ̀bú Òde òwe, Ìjẹ̀bú Òde òwe, Ìjẹ̀bú Òde òwe, Ìjẹ̀bú Òde mo fẹ́ kẹ́ mọ̀, àkòrí Ìjẹ̀bú Òde. Ìjẹ̀bú dòrò ọmọ alárẹ̀ àwúrẹ̀ kàṣẹ bẹnu. Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú Òde wà. Ìjẹ̀bú Òde mo fẹ́ kẹ́ mọ̀, àkòrí Ìjẹ̀bú Òde. Òrìṣà Ìjẹ̀bú mú ká Àwùjalẹ̀ ibà ẹni sàpẹ́rẹ́ ni. Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú Òde wà. Ìjẹ̀bú Òde mo fẹ́ kẹ́ mọ̀, àkòrí Ìjẹ̀bú. Aṣọ́dún ẹ̀rọ àwọn ṣèmí lágbára Èdùmàrè. Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú Òde wà. Ìjẹ̀bú Òde mo fẹ́ kẹ́ mọ̀, àkòrí Ìjẹ̀bú.
Ladies and gentlemen, while we have this symbolic presentation, we are going to modify the program a little bit. And His Excellency, the governor will address us, after which we will continue with the presentation.
Dr. Sikiru Kayode Adetona, GCON, the Awujale and paramount ruler of Ijebuland, and his very beautiful wife, Olori Kemi Adetona. His Excellency, my father, Aremo Olusegun Osoba, our leader and former governor of Ogun State, Excellency, the First Lady of Ogun State, Mrs. Bamidele Abiodun, Excellency, my Deputy Governor, Engineer Noimot Salako Oyedele, and her beautiful husband, Alhaji Bode Oyedele. His Excellency, the Deputy Governor of Ondo State, Mr. Olaide Adeyemi, today representing His Excellency, the Executive Governor of Ondo State, Lucky Aiyedatiwa. The Honorable Minister of Arts, Culture, and Creative Economy, Barrister Hannatu Musa Basawa, the Speaker of the State Assembly, Honorable Oludaisi Elemide. Permit me to appreciate and recognize all members of the National Assembly that are here present. Let me use the distinguished senator representing Ogun East, His Excellency Otunba Gbenga Daniel, as a point of courtesy to all the members of the National Assembly that are here this afternoon. I must particularly appreciate the senator representing Ogun Central who has come to felicitate us on this auspicious occasion, Senator Shuaib Afolabi Salisu. The Secretary to the Government, Mr. Tokunbo Talabi and his wife, the other service, Mr. Kehinde Oyoswe, my chief of staff, Dr. Toyin Taiwo, all members of the Ogun State Executive Permit me at this point to recognize all the high chiefs of Ijebuland. I use Dr. Sonibu Ogbeniọjà of Ijebuland, Alhaji Adeola, the Asiwaju of Ijebuland, as a point of courtesy to all our high chiefs that are here this afternoon. I'd like to, at the same time, appreciate the executive chairman of the Ijebu Local Government, Honorable Larry Adebiuju, the chairman, Ojude Oba Planning Committee 2025, who also doubles as the chairman of the Governor Elders Advisory Council, Chief Olu Okoroijo Baba, you are recognized. All members of the Ijebu National Council, you are appreciated. All members of the Council of Awujale Chiefs, you are recognized. All members of the Council of Sultan, you are recognized. All regulators, all sponsors, all other very distinguished and eminent personalities that are here from far and wide, all other sons and daughters of Ijebuland, you are all today appreciated and recognized. As a matter of fact, let me recognize all those who have come to share in our joy today, though they may not be from Ijebuland, but because this festival is now of international status and impetus, people have traveled from far and wide to be here. I want to thank and appreciate all of you. Gentlemen of the press, ladies and gentlemen, today, as the world turns its gaze upon Ijebu Ode, we gather not merely to celebrate legendary and legacy, but to honor the spirit of unity that bridges our illustrious past with a hopeful future. Let me begin by paying homage to our highly revered monarch, His Imperial Majesty, Oba Dr. Sikiru Kayode Adetona, GCON, Ogbagba II, the Awujale and Paramount Ruler of Ijebuland, and his beautiful wife, Olori Kemi Adetona. Kábíyèsí, your reign has not only preserved the timeless dignity of the Ijebu throne, but has also ushered a renaissance of cultural expression that has elevated the global standing of Ijebuland. Your wise counsel, progressive leadership, and enduring vision remain a guiding light to us all. Kábíyèsí, we are profoundly grateful for your unwavering stewardship. I also specially would like to appreciate and acknowledge the father of the nation, His Excellency, President Bola Ahmed Tinubu GCFR, the President and Commander-in-Chief of the Armed Forces of the Federal Republic of Nigeria. Your visionary Renewed Hope agenda continues to steer our country towards national rebirth. Your Excellency, Ogun State stands firmly aligned with your vision of inclusive growth, grassroots empowerment, and cultural preservation. Our local initiatives reflect and reinforce your national drive for prosperity. In a special way, I want to appreciate all our distinguished special guests, particularly the Honorable Minister of Arts, Culture, and Creative Economy, Barrister Hannatu Musawa, our culture and tourism icon, and of course, the Deputy Governor of Ondo State, His Excellency Alhaji Adelami. I want to appreciate both of you for coming all the way to celebrate with us today. I'd like to extend my commendation to the high chiefs, the organizers, the givers, and indeed all Ijebu sons and daughters, both at home and in diaspora. I particularly commend the entire Ojude Oba Planning Committee for organizing yet another outstanding edition of this historic festival. Please feel free to clap. The ancestors, our cherished Occasion, among the leaders have over the decades demonstrated that the culture is not a relic of the past, but a compass for collective progress. You are more than custodians of tradition. You are builders of resilient communities, torchbearers of peace, and champions of a shared destiny. Unity remains the bedrock which Ijebuland flourishes. Ojude Oba is more than a festival. It is a living heritage. It connects us to our roots and offers direction in a rapidly changing world. In an era marked by social fragmentation, this festival stands as a powerful symbol of communal harmony, where religion, tradition, and modernity coexist beautifully under the banner of a shared identity. From the royal parade of the Rebels to the majestic equestrian display, Ojude Oba is a vibrant showcase of a beautiful culture, our pride, our values, and our continuity. This year's theme, which is Ojude Oba, celebrating our roots, preserving our future, indeed captures essence of what we gather to affirm. As the Pan-Africanist Marcus Garvey once said, and I quote, "A people without knowledge of their past history, origin and culture is like a tree without roots." Ojude Oba is not merely a celebration, it is a platform for cultural introspection and a recognition of our identity. This festival, Ojude Oba, has succeeded in catching the attention of our youth at home and abroad. Social media has been at work since several weeks ago, beginning today, with different levels of preparation, including horse riding and outfit fitting by our sons and daughters. And this year's festival is the mother of all Ojude Oba. Congratulations to the planning committee. Indeed, this festival has outgrown this place, and we must do something about it. Culture is the soul of the people. As Nigeria's foremost cultural icon, Professor Wole Soyinka once observed, and I quote, "Culture is a matrix of possibilities. It's not merely the preservation of tradition, but a wellspring of innovation and growth." Unquote. It is in this spirit that we continue to promote our cultural heritage, not only for the benefit of the Ijebu people, but for the enrichment of humanity at large. This celebration aligns seamlessly with our administration's development philosophy, rebuilding our future together agenda. It is our strategic pledge to harness collective strength in delivering transformative governance. Through targeted investment in infrastructure, healthcare, education, youth empowerment, and tourism, we are building a state that honors its past while boldly embracing the promise of tomorrow. Festivals like Ojude Oba are critical in this vision. They stimulate the local economy, attract global visibility, and fortify our cultural capital. According to the United Nations World Tourism Organization, and I quote, "Cultural tourism plays a leading role in promoting economic development, social cohesion, and the preservation of heritage." This festival is a testament to that reality. Our cultural heritage is a powerful tool for national development. As the late Dr. Stella Ameyo Adadevoh once opined, the future of our people lies in respecting blending of tradition with modern innovation. In line with our tourism development blueprint, Ojude Oba has been designated a flagship cultural event. We are forging strategic partnerships To elevate its global culture while ensuring it remains authentically Ijebu. Indeed, economic prosperity, the heartbeat of our development, is embedded in the rhythm of this festival. Hotels are fully booked, artisans are thriving, logistics and contract services are booming, and the local economy is elegant. We have become a dynamic engine of tourism, youth engagement, and entrepreneurship. Our administration is determined to expand its reach and impact. The Ijebu land and across the state by improving access through the provision of infrastructure, enhancing educational and digital learning facilities, upgrading healthcare infrastructure, and supporting local enterprises, ensuring that no community is left behind. The vibrant youth of Ijebuland, let me assure you that our government will continue to provide platforms for you to excel. As we celebrate Ojude Oba with horses, with harmony and heritage, let us recognize that our rich culture is not just a source of pride, but a catalyst for sustainable development. Let us continue to work together to build a better, more prosperous future for ourselves, for our children, and generations yet unborn. Our greatest strength lies in our unity, our values, and our shared resolve to build a prosperous Ogun State that leaves no one behind. Let us preserve the peace handed down by our ancestors and look forward with hope to a future filled with opportunity, innovation, and abundance. On this inspiring note, I once again salute our father, our Baba, our Kabiyesi, Orisha Ijebu, Ọba Sikiru Adetona, the Awujale and Paramount Ruler of Ijebuland. And also our President, President Bola Ahmed Tinubu GCFR, Commander-in-Chief of the Armed Forces, and all our special guests, particularly Barrister Hannatu and His Excellency Olajide Adelami, all the Reverend, our time-honored age guests, and all our illustrious viewers, particularly also the Organizing Committee and all other stakeholders for keeping this festival alive, vibrant, and globally respected. I wish you all a wonderful, fulfilling, and fun-filled celebration. Àkọ́lé àkúyèdè ẹ̀mí wa sọ̀rọ̀ o. Thank you very much for listening to me and God bless you.
Àkìkú ọdún ẹkú àmọ̀dún tàrí ra wa. Akẹ́kọ̀ọ́ ọdún, akẹ́kọ̀ọ́ ọdún ẹkú àmọ̀dún tàrí ra wa. Ilé ọmọ nílé wa sọ dẹ̀dẹ̀. Ọ̀dẹ̀dẹ̀ onílé wa sí yàrá. Ilé ọmọ nílé wa sọ dẹ̀dẹ̀. Ọ̀dẹ̀dẹ̀ onílé wa sí yàrá. Akẹ́kọ̀ọ́ ọdún, Àgẹ́ akẹ́kọ̀ọ́ ọdún ẹkú àmọ̀dún tàrí ra wa. Àkìkú ọdún ẹkú àmọ̀dún tàrí ra wa. Akẹ́kọ̀ọ́ ọdún, akẹ́kọ̀ọ́ ọdún ẹkú àmọ̀dún tàrí ra wa. Gbogbo ọmọ Ìjẹ̀bú aláìmọ̀pọ̀dún Ìjẹ̀bú òde ọ̀rẹ́rẹ́ rú. Ìjẹ̀bú òde àrùrù rárá. Ìlú olówó táwọn ojú bá ó. Lójú tí ó bá níjẹ̀bú òde wọ́n fẹ́ sí dára láàbí ọba. Àwọn rẹ́gbẹ́rẹ́gbẹ́ ìyọ̀lá kọ̀tún wọn ṣó Òrìṣà Ìjẹ̀bú mú ká Àwùjalẹ̀ ìbá ẹni tapẹ́rẹ́ ni. Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú Òde, mo fẹ́ kẹ́mu àkọ́rí Ìjẹ̀bú. Aṣọ́dún ẹ̀rọ àwọn ṣe mìíràn lágbára Èdùmàrè. Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú Òde wà. Ìjẹ̀bú Òde mo fẹ́ kẹ́mu àkọ́rí Ìjẹ̀bú.
Orúkọ mi ni Àrẹ̀mọ Adélékè ọmọ Adésanwó, ọmọ ẹgbẹ́ Arọ́bayọ̀ ọkùnrin Akilẹ̀ Ìjẹ̀bú. Ojúde ọba la máa ń pe ayẹyẹ tá à ń ṣe lénìí. Ọjọ́ kẹta ọdún Iléyá la máa ń ṣe. Then gbogbo àwọn ẹbí, ará, ọ̀rẹ́, ojúlùmọ̀ tó jẹ́ ọmọ Ìjẹ̀bú, gbogbo wa máa kóra wa pọ̀ lẹ́gbẹ́rẹ́gbẹ́, lóyè lóyè láti wá kí ọba wa, His Royal Kábíyèsí Ọ̀págbá Síkírù Adétọ̀nà. Yeah, it's have gone international because one, most of the people that are here today are both local and diaspora. You understand? Quite a lot of people came in from diaspora. Like myself, I came in from the UK, and I came in with my family to celebrate with my friends and family as well. So it's a lot of, it has a great significance among our people because it's a rich heritage that we are promoting.
Mi ò jẹ́ gbàgbé yìí òun olúwa ló bá dùn wọn. Àmọ̀ pé kó ló bá padà lẹ́yìn wọn, ọba ló pọ́n wọn lé. Ọmọ ọba kìíní wọn jọ bàjẹ́ yóò, ọba ló pọ́n wọn lé. Ọlọ́nà ìdílé ayé mi, èmi ò lè ṣe o. Tìrẹ́ni sọ́dọ̀ ẹgbẹ́ ká tẹ̀sí máa ń bẹ̀. Ìyá ni ọjọ́ ní